Gbogbo oníràwọ̀ erùpẹ̀ eléruku Capricorn pátápátá tá a bí láàrin December 23 títí wọ January 19, ẹ súnmọ́ bí kí ẹ wá nǹkan fìdílé, kí ẹ wá gbọ́ ohun tí oṣù kẹjọ August ti ọdún 2025 yìí ní fún fèràwọ̀ yín, fún ìdàgbàsókè ìgbésí ayé yín, àwọn ohun tí yóò ṣẹlẹ̀ sí yín nínú oṣù yìí, àwọn tẹ gbọ́dọ̀ kíyèsára sí, àwọn tí ẹ gbọ́dọ̀ sún mọ́, gbogbo planetary event pátápátá tá a ní àti ọ̀nà tó máa gbà nípa nínú ìgbésí ayé yín pátápátá. Ẹ bá ń ṣe fídíò yìí kó jẹ́ ìwúlò àti àǹfààní fọ́pọ̀ ènìyàn, kí ẹ sì máa gbàgbé láti follow wa kẹ́ lè láǹfààní àti máa jẹ àǹfààní irúfẹ́ fídíò báyìí lọ́jọ́ iwájú. Ẹ káàbọ̀ sínú oṣù kẹjọ August, oṣù ayọ̀, oṣù ìdùnnú, oṣù ìgbéga, oṣù ìfọ̀kànbalẹ̀ lóṣù yìí máa jẹ́ fún yín láṣẹ Èdùmàrè. Lákọ̀ọ́kọ́ ná, oòrùn tòun ti Mercury tó wà ní retrograde látòṣù tó lọ máa kán lóra wọn nínú ìràwọ̀ Leo lọ́ndé 1 tí ń ṣe ọjọ́ Friday oṣù tá wà nú ẹ̀ yìí, tí ẹ sì ń sọ fún yín pé ẹ ní láti kíyèsára dáadáa pẹ̀lú ọ̀rọ̀ owó, kẹ kíyèsára bẹ ṣe ń ṣe owó sí, kẹ máa review gbogbo nǹkan tó bá jọmọ́ owó, bí ẹ ṣe ń náwó sí, bó ṣe ń wọlé, kẹ fọpọlọ ṣe lákòókò náà, kó má jẹ́ pé àwọn àkọ́kọ́ máa dàbí ìgbà pé máa fẹ́ regret tó máa jọmọ́ ọ̀rọ̀ owó. Lọ́jọ́ Thursday tí wọ́n ń ṣe August 7, àgbáyé ìràwọ̀ tá a mọ̀ sí Mars máa wọnú ìràwọ̀ Libra, tí yẹn sì ń sọ pé gbogbo nǹkan tí ẹ̀ ń fẹ́ á tún dàbí ìgbà pé ó ń peléke sí, akitiyan yín máa tún fẹ́ pọ̀ sí, bẹ́ẹ̀ sì lè máa tún ní ìfaradà, tẹ́ máa tún wà more discipline and focus sí dáadáa lórí ohunkóhun tí ẹ bá ń ṣe láti rí dájú pé nǹkan tí ẹ̀ ń fẹ́ yẹn ó tó yín lọ́wọ́. Lọ́jọ́ Saturday tí wá ń ṣe August 9, a máa ní òṣùpá rábàǹdẹ̀ lójú ọ̀run, ìyẹn full moon in Aquarius. Yẹn sì sọ fún yín wípé ó ṣeé ṣe kí ire owó kó wá dúró digbí lákòókò náà, látàrí pé ẹ máa fẹ́ gbájúmọ́ṣẹ́ láláì wo bíkíbi rárá rárá. Ẹ wá rí dájú pé ẹ create time láti fi sinmi lọ́jọ́ náà, kó má jẹ́ pé bóyá wá rẹ̀yìn tẹ́ pátápátá látàrí lílo ara yín tẹ́ ti lo ara yín yọ́. Ẹ kíyèsára dáadáa kó má ṣàkóbá fún ìlera ara yín. Lọ́jọ́ Monday tí wá ń ṣe August 11, àgbáyé ìràwọ̀ tí a mọ̀ sí Mercury, èyí tó ti ń yí bírí sẹ́yìn láti oṣù tó lọ, á bẹ̀rẹ̀ sí ní yí síwájú padà báyìí o nínú ìràwọ̀ Leo, tí yẹn sì sọ fún yín pé ẹ máa wá ní clarity dáadáa lórí ọ̀rọ̀ tó jọ mọ́ ọ̀rọ̀ owó, tó sì jẹ́ pé ẹ máa lè tún fowó ṣàwọn kankan tó ṣe é pé kò ní sí problem rárá rárá lọ sí iwájú bẹ́ẹ̀. Tó bá di lọ́jọ́ Tuesday tí wá ń ṣe August 12, àgbáyé ìràwọ̀ tá a mọ̀ sí Venus tòun ti Jupiter, wọ́n á kọ́ lura wọn nínú àmì ìràwọ̀ Cancer báyìí, tí yẹn sì máa bí kí ìbáṣepọ̀ yín àtàwọn olólùfẹ́ yín kó fìdí múlẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ sì ló ṣeé ṣe kí ẹ rí àwọn àǹfààní kan jẹ látara olólùfẹ́ yín tàbí látara ẹni tẹ bá daṣẹ́ pọ̀, tẹ bá dòwò pọ̀, kẹ́ rírí owó, kiri owó wọlé látara bẹ́ẹ̀. Lọ́jọ́ Friday tí wọ́n á ṣe August 22 ọdún tá wà yìí, òòrùn máa yí bírí wọnú ìràwọ̀ Virgo, tí yẹn sì ń tọ́ka sí àkókò ìbẹ̀rẹ̀ àwọn tó ń lórúfẹ́ ìràwọ̀ yìí ní déédéé aago 9 kọjá 30 ìṣẹ́jú àṣálẹ́ lélẹ́yìí máa wáyé lórílẹ̀‐èdè tá wà yìí o. Mo wá ń fi àkókò ìkẹyìn tẹ̀ ń lò ràwọ̀ erùpẹ̀ funfun Virgo tẹ̀ ń wò mí nílé lóko lẹ́yìn odi wípé a kú ọdún tuntun, a kú àkókò tuntun, bẹ́ẹ̀ sì ni ẹ kú palẹ̀mọ́ ọjọ́ bí yín èyí tó ń bọ̀ lọ́nà. Ẹ̀yin tẹ́ wá ń lò ràwọ̀ erùpẹ̀ lérùkù Capricorn, ẹ máa ní òmìnira látara àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ nínú ọkàn yín, tó ń dún mọ̀hú mọ̀rú nínú ọkàn yín, tẹ́ sì máa lè gbájúmọ́ náà tẹ́ lè gbà láti rí dájú pé gbogbo nǹkan tẹ́ ẹ̀ fẹ́ ó tó yín lọ́wọ́, tó sì jẹ́ pé á ràn yín lọ́wọ́ lọ́jọ́ iwájú pẹ̀lú gbogbo ìgbésẹ̀ tẹ́ bá gbé látọjọ́ náà. Ọjọ́ kejì ọjọ́ yẹn la máa wá ní òṣùpá tuntun ní ojú ọ̀run, ìyẹn new moon in Virgo, lọ́jọ́ Saturday tí ń ṣe August 23. Kò yẹn máa tún ní ìdàgbàsókè nínú ẹ̀mí, bẹ́ẹ̀ sì ni ẹ máa tún fẹ́ introspect dáadáa nípa àwọn nǹkan tí ẹ̀ ń fẹ́ fún dáadáa iṣẹ́ yín, fún dáadáa ìgbésí ayé yín, tó sì jẹ́ pé gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ló máa ràn yín lọ́wọ́. Tó bá dọjọ́ Monday tí ń ṣe August 25, àgbáyé ìràwọ̀ Venus máa wọnú àmì ìràwọ̀ Leo lọ́jọ́ náà, tí yẹn sì ń sọ pé ẹ máa fẹ́ gbájúmọ́ gbogbo nǹkan tí ó máa bí ìfẹ́ ìjìnlẹ̀ láàárín ẹ̀yin àti àwọn ènìyàn. Àsìkò yìí kó padà sí làwọn àkókò yẹn máa jẹ́ fẹ́yìn tẹ́ ń lòràwọ̀ yìí, tó sì ṣeé ṣe kí bá ṣe pẹ̀yìn àtàwọn olólùfẹ́ yín kó wọnú ara sí dáadáa lákòókò náà. Bẹ́ẹ̀ sì làwọn nǹkan tó jọ mọ́ àwọn nǹkan tó lè bí ire owó, ó ṣeé ṣe kó fẹ́ wáyé lákòókò yẹn lọ sí iwájú bẹ́ẹ̀ ní gbogbo oṣù ìpátá. Kí ẹ wá gbámọ̀ràn kí ẹ mú lò kó sì lè dára, kí ó lè sunwọ̀n. Ẹ gbọ́dọ̀ ní pé bóyá ẹ̀ ń fi colour sí irun yín, ẹ gbọ́dọ̀ dye irun yín rárá nínú oṣù yìí. Ẹ̀yin tẹ́ bá ti dye ẹ̀ tẹ́lẹ̀, fi sílẹ̀ bó ṣe wà bẹ́ẹ̀. Tẹ́ bá rí ẹnìkan tó ṣe é pé bóyá nǹkan báyìí ń ṣẹlẹ̀ sí, bóyá aburú kan ń ṣẹlẹ̀ sí, bóyá rẹ̀ ò yá ni, bóyá àkọ́kọ́, ẹ má ṣe ní pé bóyá ẹ̀ ń yọ̀ wọ́n rárá rárá o, kò dára rárá, tówó lè ṣàkóbá fún àwọn kan oríire fọ́ta yín nínú oṣù yìí. Àbíyàn hùwàkiwà kan tó wá mú, ẹ má wulẹ̀ sọ̀rọ̀ rẹpẹtẹ nípa ẹ, má yọ ẹnikẹ́ni tó bá wà nínú ìṣòro rárá o. Ẹ má sì ṣèṣe ń pé bóyá ẹ mọ̀ jù àbẹ́ mọ̀ tán rárá rárá, kò sẹ́ni tó mọ̀ jù, kò sẹ́ni tó gbọ́n tán o. Kẹ́ kíyèsára dáadáa nínú oṣù yìí. Bẹ́ẹ̀ sì ní nínú oṣù yìí, ẹ gbọ́dọ̀ kánjú àbí yára pinnu àbí yára gbégbèsè lórí ohunkóhun, kẹ́ má ba regret rárá o. Oṣù yá dára sunwọ̀n fún yín. Á tún máa pàdé nínú oṣù kẹsàn-án September àti ọdún tá a wà nú ẹ̀yìn ní ìrọ̀rùn àti àlàáfíà láṣẹ Èdùmàrè. Èmi ni màá máa wá bẹ́ẹ̀, ẹ̀yin náà ni màá máa bá. Ẹ̀yin oníràwọ̀ afẹ́fẹ́ oníbínú Aquarius, ẹ wá wá nǹkan fìdílé látàrí pé fídíò yín máa tó wọlé dé láìpẹ́ láì jìnnà. Ẹ follow wa kí ẹ share fídíò yìí, kẹ́ má gbàgbé pé Ọlọ́run bo Olódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣèwádìí onírúurú, láǹfààní láti kàn sí wa ní WhatsApp 090.
33897161. Ire gbogbo ajẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.